أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله، أما بعد. Akí gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọlọ́run, akí gbogbo ẹ̀yin tẹ́ ń fẹ́ ta Nabi Muhammad nínú ọkùnrin, obìnrin, ará tòsí inú yín àtàrà jìnnà.
Sallallahu alaihi wasallam.
Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Alaikum assalam.
Abẹ́lọ́n kórè ajẹ́njẹ́ tán, orí tí ò ní tán láéláé kó máa gbé inú ayé wa.
Àmín.
Èyí tí ó ti wà lọ́wọ́ wa, Ọlọ́run má jẹ́ ó jábọ́.
Àmín.
Èyí tó ṣe fáwọn ọmọ wa kó má bọ́.
Àmín.
Èyí tó ṣe fáwọn òbí wa kó má parẹ́.
Àmín.
Àwọn tí ń bẹ láyé, àwọn tí ò sí mọ́ nínú àwọn tó bí wa, Ọlọ́run bá wa kẹ́ wọn.
Àmín.
Ọlọ́run bá wa gẹ̀ wọ́n.
Àmín.
Àánú wọ Ọlọ́run àti ìdẹ̀ra rẹ̀ tó ṣe fún wa nínú ojú ọ̀nà Ìsìláàmù yìí, Ọlọ́run má jẹ́ ó má gbà lọ́wọ́ wa láéláé.
Àmín.
Ọlọ́run jẹ́ á bá dọjọ́ alẹ́ bẹ́ẹ̀, jẹ́ á bá dọjọ́ ogbó bẹ́ẹ̀.
Àmín.
Wá jẹ́ alátìbọ̀tán rí.
Àmín.
Àlàáfíà, ìfàyàbalẹ̀, àrísìkí ìrọ̀rùn tàláàlí tíyẹn fi ṣayé gbádùn, ṣẹ̀sìn gbádùn, Ọlọ́run ṣáà fi ta wá lọ́rẹ.
Àmín.
Ní jimá àlùbáríkà tèní tàǹbẹ̀lọ́hùn wípé kó jẹ́ àsọpọ̀ jimá láyé, afẹ́ bára wa ní gbólóhùn kékeré, gbólóhùn mọ̀ràn àti gbólóhùn ìṣenilákin fún gbogbo mùsùlùmí. Àmọ́ ọ̀rọ̀ wa máa dájú ẹ̀kọ́ àwọn tí wọ́n bá wa ṣẹ̀sìn Islam nínú àwọn tí wọ́n pera wọn ní oníṣẹ̀ṣe. Kò pamọ́ sí gbogbo wa lẹ́nu ijọ́ mẹ́ta yìí nílẹ̀ Yorùbá, ariwo àwọn oníṣẹ̀ṣe tí wọ́n dìde sí àwa mùsùlùmí. Nínú àwọn tí wọ́n ń sọ lọ́rọ̀ àtàwọn tó ń pè ní ìjà, nínú gbogbo tí ó bá bá làákàyè mu, ẹ máa rí ní tó bá làákàyè mu. Nínú gbogbo ìranù, ẹ máa rí ní tó ṣe sọ pé lè serious níwọ̀nba. So òun làákàyè ó máa wá wòye, a máa kọ́gbọ́n. Gbogbo ohun tí ń ṣẹlẹ̀ yóò ṣeé ṣe kó ẹ sí pé àfọ̀mọ́ lọ́lọ́run tó fẹ́ fi ṣe fún Islam. Torí gẹ́gẹ́ bí èdè àwọn oníṣẹ̀ṣe, wọn lórí tí yẹn mú wáyé, orí tí Islam mú wáyé, òun ní pé tẹ́ ẹ bá ti gbógun tì í, ó fẹ́ shine. Tó bá ṣe tán àti shine o, ogun kan ni wọ́n dá, wọ́n dáná yá. Tán bá ti dáná yá, yóò kàn tún Yóò kàn tún jò ní.
Ẹ̀kọ́ tún jò ní. Allahu akbar.
Mo bá àwọn èèyàn pàdé lóríṣiríṣi tí wọ́n yé ṣe ọmọ Nàìjíríà, particularly ọ̀rẹ́ mi kan ní Malaysia, Saheed ló kọ ẹ̀ nígbà tó convert sí Islam tán. Ọmọ South Korea ni, Christian ní tẹ́lẹ̀. Ẹni tá à ń sọ yìí kò kì í ṣòyìnbó, kò gbóyìnbó kan yanjú, kì í ṣe Lárúbáwá. Bó ló ṣe wá mọ̀ nípa Islam? Bó làwọn wo ló ń propagate Islam lọ́dọ̀ yín? Ó ní ìṣẹ̀lẹ̀ Bin Laden tó ṣẹlẹ̀ ní ẹ tó ẹ wọ́n ti ń pè ìṣẹ̀lẹ̀ September 11, nígbà bọ́ǹbù lòun pè ariwo ṣàpọ̀ ní gbogbo àgbáyé pé Islam, Islam, Islam. Lòun fi ní kóun ṣèwádìí bí ẹ̀sìn wo gan ní ẹ̀sìn tó ní àwọn èèyàn máa bọ́ǹbù káàkiri. Ní fúnra àwọn lòun lérí íńtánẹ́ẹ̀tì, lòun wá kiri material káàkiri nípa Islam. Fúnra àwọn ẹnìkan kan kọ́ ló preach fóun tóun fi convert. Active Christian, practicing Christian ní tẹ́lẹ̀, fúnra ẹ̀ ló convert. Sẹ́rí níjọ́ tá bá ti dáná yá, ó fẹ́ shine, orí tó mú wáyé nù.
Allahu akbar.
Sógbó yìí tí ń ṣẹlẹ̀ yìí náà, Ọlọ́run fẹ́ fi ṣe tẹ̀mọ̀hẹ́sù ni. Ẹ̀yin ò rí i pé wáàsí ń jáde lẹ́nu àwọn oníṣẹ̀ṣe tán ṣẹ̀ṣẹ̀ wá ń kọ́ àwọn kan nínú àwọn tí gbogbo ń wáàsí Ìsìláàmù ti ń sọ fún tẹ́lẹ̀ pé wáàsí tànàbì kọ́lẹ̀ ń ṣe yìí, ìṣẹ̀ṣe lẹ̀ ń pèpè sí i. Àwọn oníṣẹ̀ṣe tí wá ń kílèmù wọn padà pé ẹ máa bọ̀wọ́ dọ̀ wá, ara wa ní tí kò wá lójútùú.
Ètí ń lójú
Ẹ̀yìn sọ la fi sọ pé oore a máa wà nínú Ibi nígbà míì.
ibi. Hayyakumullah.
Èyí tá a jáde wá sọ lénìí fún gbogbo ọmọ ẹ̀yà wa tá a jọ jẹ́ mùsùlùmí, àwọn ìbéèrè kan ń bẹ nínú àwọn ìbéèrè tí mo rí pé ìbéèrè ọgbọ́n leléyìí, ó béèrè fún dáhùn àti ìpèníjà ẹ̀, tí wọ́n ń sọ pé èyí ṣe tí ọrọ̀ ajé wa nílẹ̀ Yorùbá à ń kó lọ láti odindi Nàìjíríà kó lọ lẹ̀ Lárúbáwá, kí ló dé tá a ní láti lọ bọ́rú ẹ̀sìn?
Ẹ̀ kọ́kọ́ alẹ́ rú.
Ẹ òun pé àwa lọ yá ẹ̀sìn wa, wọ́n wá ń kó wa lẹ́rú, àwa ń lọ fowó wa sìn wọn, owó tó yẹ ká máa fi tọ́jú orílẹ̀-èdè wa. Kò yẹ kó rí bẹ́ẹ̀ tó tọ́.
Hayyakumullah.
A kò yẹ kó rí bẹ́ẹ̀. Téèyàn bá bá nǹkan rẹ̀ nílé, tá a bá nǹkan tó jọjú nílé, kí ló yẹ ṣó yẹ ká tún máa ṣàtójú hàn? Ṣó yẹ kébi nǹkan ní nǹkan máa pa wá? Pírọ́blẹ́mù tí ó ṣẹlẹ̀ táwọn oníṣẹ̀ṣe tí ò yé wọn lérí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí ni pé ntẹ́rò pa abánlé àbánlé ni. Oníṣẹ̀ṣe tó béèrè ìbéèrè yìí nìsín, òun náà ń lo fóònù. Àwọn bàbá rí ò lo fóònù ló fi lọ gba fóònù lọ́dọ̀ èbó.
Kí ló wá ń di rẹ̀?
Kí ló ń wá ń bẹ̀? Ọba nílé lójú ọ̀lọ́bọ́rò Rẹ̀ níta.
rẹ̀ ń ta.
Òun lo íńtánẹ́ẹ̀tì, àwọn yàrá yàrá ò lo Íńtánẹ́ẹ̀tì.
íńtánẹ́ẹ̀tì.
Òun gun pléènì, àwọn bàbá bàbá rẹ̀ kọ́ ló inú invent pléènì.
Kò sódùfà tó ní a máa lo.
Kò sódùfà tó gbé plane kalẹ̀.
Kò sí.
Kò sí. Látijọ́ tí Nàìjíríà ti ń bẹ, ọ̀pọ̀lọpọ̀ ń tà ń lò nílùú wa, à ń yá láti ta ni.
Akramakumullah.
À ń kó wọlé láti ta ni. Èyí ṣe tá à nílè mẹ́sìn náà wọlé tá a bá rò pé ẹ̀sìn tìta dáa ju tinú ilé lọ?
Tinú ilé lọ. Akramakumullah.
Ìdáhùn yìí ni ìdáhùn common sense tó wà nítòsí dẹ̀ndẹ̀lẹ̀ làákàyè tá a bá fẹ́ gbé làákàyè dọ́gba pẹ̀lẹ́ni tó béèrè béèrè. Àmọ́ tá a bá fẹ́ gbé làákàyè sókè, a wà fi hàn án lẹ́kùnrẹ́rẹ́. Àfihàn yẹn la fẹ́ fi hàn àwọn oníṣẹ̀ṣe. Kò bá jáde, kò bí èbúdé, ìbéèrè wọn béèrè, ìdáhùn làwa náà mú wa. Gbogbo ẹ̀yin ọmọ ìyá wa mùsùlùmí tẹ́ tí wá wà ní Islam tí ń tẹ̀ ń ṣe òye yín, ẹ̀yin náà máa kẹ́kọ̀ọ́ ńbẹ̀ nípa ṣé ẹ̀sìn tá à ń ṣe yìí Àṣóhun lọ́nà, àṣó nítumọ̀.
àṣehùn lọ́nà.
Gbólórin ṣe wípé Ìsìláàmù gbé mi ní tèmi, ẹni bá gbé kó wá wí.
Ìsìláàmù gbèmí ní tèmi, ẹni bá gbé kó wá wí.
Ẹni bá gbé kó wá wí, ẹni bá gbé kó wá wí, ẹni bá gbé kó wá wí, ẹni bá gbé kó wá sọ o. Ìsìláàmù gbé mi ní tèmi, ẹni bá gbé kó wá wí.
Ẹni bá gbé kó wá wí, ẹni bá gbé kó wá wí. Ìsìláàmù gbèmí ní tèmi, ẹni bá gbé kó wá wí.
Ẹ̀yin oníṣẹ̀ṣe tẹ̀ ń béèrè pé kí la wá dídí Islam, kí là ń ṣe ń bẹ̀, ṣẹ̀ṣẹ̀ àwọn bàbá wo tó wa ni?
Kí láyé pọ́tù ẹ̀sìn fún?
Nǹkan kan ní ò sínú ẹ̀sìn àwọn bàbá wa, ebi rẹ̀ lọ pa wá, òǹgbẹ rẹ̀ lọ gbẹ wá lọ sínú Islam. Tẹ́ ẹ bá fún wa, á kúrò nínú Islam.
Hayyakumullah.
Ẹ̀sìn àwọn bàbá tẹ̀ ń sọ yìí kò rẹ̀ wá lóǹgbẹ, kò connect wa mọ́ lọ́hùn. Ẹ sọ fún mi, kí ni ń bẹ nínú ìṣẹ̀ṣe tó júwe bá ṣe ṣe ìjọsìn fún Olódùmarè, pé Olódùmarè nìkan ló lélẹ̀, kì í ṣe Ṣàngó. Eléyìí wọn kì í fi bọ ya, eléyìí wọn kì í fi bọ Fá. Olódùmarè tó ṣẹ̀dá sánmọ̀, tó ṣẹ̀dá alẹ̀, tó ṣẹ̀dá odò, tó ṣẹ̀dá atẹ́gùn, tó ṣẹ̀dá gbogbo tí ń mí pátápátá, ọ̀nà tán fi ń sìn rè, ẹ fún mi nínú ìṣẹ̀ṣe.
Directly. Lẹ́yìn náà gbáǹkún ló ṣẹ̀dá Ṣàngó.
Tẹ́ ń sọ pé gbogbo àwọn Ọya, Ògún lákàyé, àwọn dúdú wọn yẹn ìránṣẹ́ Elédùmarè ni. Àti rí ní tẹ́ ẹ fi ń jọ́sìn fáwọn ìránṣẹ́, kí lẹ̀ fi ń jọ́sìn fọba tọ́ràn wọn ń ṣe? Ẹ fi hàn wá. Ẹ connect wa mọ́ bá ní. Ẹ̀sìn Islam connect wa la fi lọ́ọ́ bọ́rù ẹ̀.
Hayyakumullah.
La fi lọ́ọ́ mú wa lọ́dọ̀ Lárúbáwá pé eléyìí dáa. Àrí tí ń pa wá lébi, tí ń gbẹ wá lóǹgbẹ, tá a sì rí rẹ̀ ń gbẹ rẹ̀ lọ́dọ̀ ṣẹ̀ṣẹ̀ lálọ́ mú. Kí laburú ti ń bẹ ń bẹ? Kébi ọ̀pá àyàn kọ́ jẹ ṣàwámà tí wọ́n mú wá lá.
Àtẹ̀bù.
Kìí ṣe oúnjẹ Yorùbá ń ṣàwámà.
Rárá.
Kìbáàbù èso oúnjẹ Yorùbá, oúnjẹ Lárúbáwá ni.
Ìmọ̀ mu kọ́fí ó yàtọ̀ sógì.
Ó yàtọ̀ sógì tí Yorùbá mu.
Akramakumullah.
Àwọn kí wàá laburú kíyàn yá nǹkan lò, bẹ́ẹ̀ ṣe ń yá táìdè mọ́rùn tí èsà aṣọ àwọn bàbá yín, bẹ́ẹ̀ ṣe ń yá mọ́tò gùn táwọn bàbá yín kọ́ ló innovate ẹ̀. Ń taari nìyẹn. Ẹ̀sìn ìṣẹ̀ṣe ojúwe bá ti sin lọ́n fún wa.
Kò rẹ̀ wá ló ń gbé rẹ̀.
Kò rẹ̀ wá ló ń bẹ̀rẹ̀.
Akramakumullah.
Ó dáa ká wá sọ pé ẹ̀sìn mójútáyé èèyàn, nke ẹ̀sìn bá wa dọ́gba ayé wa, ó bá wa dá sí gbogbo ìṣètò ìsẹ̀mí, bẹ̀rẹ̀ láti rí ẹ̀mí gẹ́gẹ́ fún rẹ̀. Ìsìláàmù ló ṣe é, ìṣẹ̀ṣe yìí ò ṣe é. Ìṣẹ̀ṣe ń lù wá pa ni. Ọba òkú wọn lọ́ba wájà, àwọn kan ó ṣẹ̀ṣẹ̀ mọ́ wá ẹ wọ́n mọ̀ sin ọba lọ sálìkìyàmọ̀, wọn làwọn àbọ̀bà kú. Ẹ sọ fún mi, ẹ̀sìn wo ni ẹ̀mí ti ẹ̀mí ọmọ ènìyàn useless lójú wọn tó tó bẹ́ẹ̀, ń pé ẹnìkan ẹ̀mí tí ń bẹ lọ́rùn rẹ̀ tún ju ẹ̀mí tí ń bẹ lọ́rùn ẹ̀dá mọ̀nìyàn gbé rẹ̀ lọ?
Ẹ̀mí ti
Àwa nígbà tó ń lọ sálìkìyàmọ̀, tí ń lọ sáájú ilé ọ̀run yìí, káwọn ẹ̀mí kan tó wá tẹ̀lé lọ.
Àbí kẹ́kẹ́ sìn lọ. Torí òun nìkan ò lè dání àbí kó tún lẹ́sìkọ̀tì.
Ẹ̀rí tí gbogbo àwọn lọ́balọ́ba yẹn náà jáde láìpẹ́ yìí lógùn State, táwọn náà ń sọ pé ó ti sú àwọn, kẹ́ ẹ máa fagbárí àwọn ọmọ mi lẹ́yìn táwọn bá kú táwọn ọ̀fẹ́ ẹ mọ́ làálì òkú àwọn mọ́.
Má fi ṣèkéwù.
Ó ti ìṣẹ̀ṣe ti sú kálukú. Àṣìṣe ni, àṣìṣe ni. Ẹ pé máa gbẹ̀mí lọ́rùn èèyàn, máa kẹ́mi ọmọ jọ̀yàn lójú, kẹ́ máa fẹ̀mí rúbọ ní pé téwù rẹ bá sọnù wá, tágùntàn rẹ bá sọnù wá, àmọ́ tọ́mọ rẹ bá níjọ́ tẹ̀ bá ń sọ̀rọ̀, ẹnì kéèyàn ọmọ jáde, ẹni bá jáde ẹgbẹ́ odindi ẹ̀mí ènìyàn. Ìsìláàmù ló là wá lójú, ló save life wa. Ẹ wá ní àmọ̀ sí i ká mọ̀ wá ṣé ẹ fẹ́ dá wa padà sídìí ká mọ̀ wọ́ mọ wọn náà ń sọ̀rọ̀, àwa wọ́ ọmọ obìnrin wa tí wọ́n lọ, tí wọ́n ti fi lọ jóògùn. Ẹ̀sìn ìṣẹ̀ṣe yìí náà ló mú à ń lo páàtì èèyàn wá. Ẹ̀ ní rí nínú Bíbélì, ẹ̀ ní rí nínú Kùránì pé ẹ̀yà ara ọmọ ènìyàn, oògùn tí wọ́n máa fi ṣe ní inú ìwé ògùn wọn ti rí. A ó wá jó, a ó wá lọ, A ó wá la ibi tẹ́ ti rí inú.
A ó wà la.
Gbogbo ẹni tẹ́ bá rí tí ń wùkú, kódà bẹ́ẹ̀ bá rí mùsùlùmí àtàfà nídìí rẹ̀, ẹ̀yin ó ń ṣẹ̀ṣẹ̀ náà lẹ́ẹ̀lẹ́ fi lọ́rùn lẹ̀ tí yín náà lọ́tọ̀ wá. Ìlànà yín lọ́tọ̀, kì í ṣe ìlànà ànábì. Òun náà mọ̀ pé òun èso ọmọlẹ́yìn ànábì mọ́ nígbà tí ń gbérí òkú káàkiri.
Àwọn ń fa yá, ẹ̀yin náà ń fa ń bẹ̀ wọ́n.
Ẹ à ń fa lẹ́sẹ̀ kan sínú ìsìláàmù, ẹ̀yin ń fa lẹ́sẹ̀ kan sínú ìṣẹ̀ṣe, ẹ̀yin ló padà jámọ́ lọ́wọ́.
Ló já mọ́ lọ́wọ́ lásìkò.
Tó ṣẹlẹ̀ kì í ṣe pé ẹ̀ ṣe bẹ́yìn mùsùlùmí kan náà ń ṣe bí ọ̀dọ́ yín ló ti rí. Ẹni ó mú wá nù Kùránì àti súnà ànábì kò ní rí. Ẹni bá gbé kó wá wí, ẹni bá gbé kó wá sọ ò.
Ìsìláàmù gbèmí ní tèmi, ẹni bá gbé kó wá wí.
Ẹ̀sìn ìsìláàmù yìí náà ló wá mójútó, ó mójútó wa débi pé ó tún bá wa dá sí bò láṣẹ níyàwó, bò láṣẹ bímọ. Ìṣẹ̀ṣe ò kò rí sí wa rò. Bàbá mari, kódà gbogbo ń tẹ́ bá rí tó bá dáa nínú àṣà Yorùbá, gbogbo tó bá dáa àpáṣà Yorùbá kò dáa lódìndí. Oore pọ̀ nínú àṣà Yorùbá, ó rẹwà púpọ̀.
Dáadáa.
Ìtìjú ń bẹ ńbẹ̀, ìtẹríba ń bẹ ńbẹ̀, ká bọ̀wọ̀ àgbà ń bẹ ńbẹ̀. Gbogbo ń tẹ́ rí tó dáa nínú àṣà Yorùbá yẹn ti wà nínú Islam. N ló fi dàbí ìgbà pa gba Islam ní full package. Ẹ nítorí ẹ ní rí nǹkan kan tẹ ẹ mú nǹkan kan òun jáde tí gbogbo ńlá ká yìí pé ńlá ká yìí jọ sí pé kíní yóò rí ni ń bẹ nínú àṣà Yorùbá tá à ní establish ẹ̀ fún yín nínú Alukur'an àti Sunna Nabi, kò sí, kò sẹ́yìn ọ̀kan báyìí.
Allahu Akbar. Allahu Akbar.
Àyàfi ń tábà túrí nínú Islam tí ò sí nínú ṣẹ̀ṣẹ̀.
Tí ò ní sínú ṣẹ̀ṣe.
Àáfẹ́ yàwó, á sokùn ẹbí papọ̀, ìyẹn mọ́ jà lára ẹbí. Ẹ dákun, ẹ sọ, ṣé ẹbí ànábì ni mo fẹ́ lẹ̀pọ̀ papọ̀ mọ́ ni tá ànábì fi ní mọ́ jà lára
Jálára ẹbí.
Ẹbí mi náà wọ́n ń bá mi sọ, àǹfààní ara mi náà ní sábà ní ìṣe Ìsìláàmù fáǹfààní ara mi ni.
Tara wa náà ló ń ṣe.
Kò sẹ́wọ́ kan bí tá ànábì wa ń gbà, bí táwọn àrọ́mọdọ́mọ rẹ̀ ń gbà nídìí commission kan tí wọ́n ń gbà ní, kò sí commission kankan. Ìsìláàmù gbèmí ní tèmi.
Ẹni bá gbé kó wá wí.
Kọ́mọ ó tọ́jú òbí ẹ̀ méjèèjì ń bẹ nínú Islam. Islam fa ọ̀rọ̀ ká tọ́jú òbí, ó fa le gan ju Yorùbá lọ. Yorùbá náà sọ̀rọ̀ kọ́mọ ó tọ́jú òbí, àmọ́ Islam bàbàrà òbí ju Yorùbá lọ.
Gbogbo tá a bá tó bá dánú iṣẹ́ Yorùbá.
Tá a bá wá fẹ́ yàwó tán, bò là á kọ́ yàwó lẹ̀, ìṣẹ̀ṣe ò nípalẹ̀mọ́ kankan fún wa ń díẹ̀ kàn kọ́ lẹ̀ bí ẹranko ni. Islam ó ní procedure tí òfin ní gbé oyún kúrò nínú ọ̀dẹ̀dẹ̀ rẹ lọ sílé ọkọ mi.
Máa lọ ilé rẹ̀. Allah.
Tó o bá kọ obìnrin lẹ̀, kò sí bínú ọ̀hún ṣe lè bí ọ tó, ó gbọ́dọ̀ ṣe àlàádà, ó gbọ́dọ̀ ṣe nǹkan oṣù 3 tí ó yanjú. Kó ṣe ìmára nǹkan oṣù 3 kó yanjú, táàfin ráàrí dájú pé kò gbé oyún lọ.
Mẹ́ta. Oyún àlè. Oyún lọ.
Torí pé tó bá kúrò lọ́dẹ̀dẹ̀ rẹ, oṣù tó tẹ̀lé tó pàdé bọ̀dá kan tí wọ́n ṣe márèjì míì lẹ́ẹ̀kan náà, bóyá oyún ti wà lára ẹ̀, bóyá òun gun obìnrin fún rẹ̀ ọ̀mà. Oyún a máa wà lára obìnrin kó tún máa ṣe nǹkan oṣù lẹ́ẹ̀mejì, òun gẹ́gẹ́ lè mọ́mọ́. Ọmọ rẹ ti kúrò lọ́dẹ̀dẹ̀ rẹ, ẹ ti gbọ́ ọmọ bà fọ́sùn, ọmọ mi ti wọnú ẹbí mi. Ẹ̀sìn wo ló bá wa dá sínú ìgbésí ayé tó bá ń ṣe ìṣẹ̀ṣe mójútó? Ẹ bá mi kẹsẹ̀ ẹ fà tó ṣàlàyé dúdú kínní yìí, kò sí.
Tá a bá ti rí.
Tá a bá ti rí àrẹ́dí àti padà ẹ fún wa.
Àjùpálẹ̀.
Islam wa dúdú ètò yìí kalẹ̀. Kí bàbá wọ ọmọ sùn kó ní mo kọ́ ọ lọ́mọ, kò sínú Islam, ń bẹ nínú àṣà Yorùbá. Kí bàbá kankan wọ ọmọ sùn, mo kọ́ ọ lọ́mọ láti èní lọ, ìyá kí ìyá lóhun kọ́ ọmọ rẹ̀, kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀. Èmi kọ́ mo bí lọ́wọ́ àánú Islam lè àánú, èmi kọ́ mo bímọ yìí.
Èmi kọ́ mo bímọ yìí.
Àmọ́ pé èmi mo bí tòótọ́, àmọ́ nígbà tí ọ̀gbọ́rọ̀ sí mi lẹ́nu yìí, mo wá kọ́ ọ lọ́mọ, ọ fíjọ́ kan accept ẹ̀ lọ́mọ tẹ́lẹ̀ náà, táàfin wa lọ láǹfààní àti kọ́.
Àti kọ́.
Islam ló là wá lójú, ẹ má tún dá wa padà sẹ́yìn mọ́. Káwá kówó jọ àti bá a ṣe náà, Islam tún bá wa dá sí. Mọ́ kówó jọ ń di tẹ́tẹ́, tẹ́tẹ́ ọ̀dà, ẹ bá ń kẹsẹ̀ ẹ fá tó ní tẹ́tẹ́ ọ̀dà, kò sí. Ààbù yìí à ń dáhùn béèrè ni ń pé kí la wá délẹ̀ Lárúbáwá, níbẹ̀ láti rí n tí ń gbẹ wá lóúnjẹ ni. Tẹ́yìn náà bá lè fún wa ní alternative tóun náà kún kẹ́kẹ́ báyìí, à sọ fún Lárúbáwá pé ẹgbà ẹgbẹ̀rún yín, ẹgbẹ̀rún yín, àwọn bàbá tiwa náà ní.
Àwọn bàbá tiwa náà nírú ètò jù bẹ́ẹ̀ lọ.
Nígbà tá a ní mọ́tò ara lọ́dún èbó, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́n, bá ti gba Ìsìlámù náà wọlé nù, ebi rẹ̀ ń pa wá. Àbẹ́yìn gun rànkún mímọ́ wọ́n yẹn ti gun rànkún mímọ́ lẹ̀ Yorùbá tẹ́lẹ̀ náà, ẹṣin náà kárí.
Ẹṣin ni,
Òṣì tí ń ta wọn ti pẹ́ ńlẹ̀ Yorùbá. Ẹṣin náà kárí, kódà bí àwọn ọ̀ràn míì tán rẹ́ sí gùn, ẹsẹ̀ là á fi ń jágbó káàkiri. Now Islam wa bá wa mójútó bó la ṣe kówó jọ, mọ́ ta tẹ́tẹ́, mọ́ gbowó èlé. Gbogbo ń tẹ́ bá rí tọ́ba rẹ̀ wà nínú àṣà Yorùbá pé àìjẹtẹni ẹlẹ́ni mọ́tẹ́ni, ó ti wà nínú Islam.
Tí débi ọjà títà.
Tó fi débi ọjà títà. Ìṣẹ̀ṣe Yorùbá ò bá wa dá sí bò láṣẹ pín gùn.
Allahu akbar.
Ntòkù bá fàyè lẹ̀, ìdí gíní, ìyàwó mélòó ló bí, ọmọ mélòó ló bí, ẹ sì mọ fọpọlọ pín.
Akramakumullah.
Ní fi dìjà gbogbo ẹni tó bá níláárí tó rówó kójọ tọ́ra yé sí, wọ́n bá píngun rẹ̀ ńlẹ̀ Yorùbá, àṣàṣì ti kọ́kọ́ lọ gbà.
Hai, wọ́n ti para wọn lọ.
Ìsìláàmù ló gbà wá lẹ̀, Ìsìláàmù gbèmí ní tèmi.
Ẹni bá gbé kó wá wí.
Tó o bá kówó ọ̀hún náà jọ tán, bó ló ṣe náà ká ran ọmọlàkejì lọ́wọ́, ká fowó so ẹbí papọ̀, ká fowó tún nǹkan ṣe ládùúgbò, gbogbo ẹ̀ ní Ìsìláàmù létò fún. Ó gbé zàkà kalẹ̀, agbé wákùfù kalẹ̀, agbé sàdákà kalẹ̀. Ẹ wá ní awo òdodo àlùmọ́nì yìí ká jùlẹ̀, ká padà wá sí di ìranù. Ìsìláàmù gbé àwa níta wa o.
Ẹni bá gbé kó wá wí, Ìsìláàmù gbé mi ní tèmi. Ẹni bá gbé kó wá wí.
Ìsìláàmù mójútó wa débi pé ó tún bá wa mójútó àlàáfíà. Kí làwọn nǹkan tá a lè máa jẹ, àwọn nǹkan tí ò yẹ ká máa jẹ nínú oúnjẹ, ó bá wa dá sí. Ó tún wá bá wa dá sí kí láà máa mu, kí ni ò yẹ ká mu nínú omi. Ọtí ó ṣe é wọ̀, ẹ̀yin mu tí ẹ̀yin oníṣẹ̀ṣe, ọtí ṣe é wọ̀ fún mùsùlùmí. Ẹ ṣé ọlọ́tí bú ànábì ńjọ́ kan lànábì fi ṣòfin mọ́ mu tí mọ́ ni? Nítorí àǹfààní ara wa ni. Ìmọ̀ ìgbàlódé ní ṣẹ̀ṣẹ̀ ń ṣàlàyé àdánwò àtàbùkù tí ń bẹ ń bí ọtí mímu. Ẹ̀yin náà máa ní àmupara ní ọ̀dà. Kí ni gbèdéke àmupara àti yìí tí ọ̀para? Ẹ̀ mú ògùrọ̀, ẹ̀ mú sẹ́pẹ̀, ẹ̀ mú payá. Mùsùlùmí gidi ò ní bá yín dé díẹ̀. Kókéènì múmu, igbó múmu, ẹ̀yin náà kò ní dùn mọ́ yín kọ́ mọ́ yín ọdún nígbò. Gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe wọ̀nyí, ẹ kẹsẹ̀ ẹ fá tó nígbò dáa, ẹ kà á jáde fún wa. Àwa lè ká àyà tó lọ tí mú ọ̀dà àti gbogbo ohun tí ń da làákàyò àkàdísì ẹ̀ fún yín. Ẹ̀sìn tó mójútó ayé wa tó tó bẹ́ẹ̀, ẹ̀sìn tó mójútó ọ̀run wa débi pé ó tún bá wa dá sí kí ni ó ṣẹlẹ̀ lẹ́yìn ikú, kí ni ó ṣẹlẹ̀ lẹ́yìn ikú. Ẹ̀ lálàyé ẹ̀ lọ́dọ̀. Kí ni ìṣẹ̀lẹ̀ nínú sàárè, ìṣẹ̀ṣe ò lésì fún wa.
Odùfá olùkọ́ wa.
Ó dùn fáwọn ló ṣàlàyé gbogbo kíní fún wa.
Ṣàlàyé ẹ̀.
Nípa tíyẹn bá ṣe rere láyé, dédé ẹ̀san tí ó gbà wájú Ọlọ́run jọ̀ sí òní, tí ó fi jẹ́ kó ní rere, ó mójútó rere ní ṣíṣe. Téèyàn bá gbá burú ṣayé, téèyàn bá gbélé ayé ṣaburú, tó bá fayé lẹ̀ tán, déédéé ìyà tí ń bẹ níwájú Ọlọ́run fún ni. Ẹ kẹsẹ̀ fà rẹ̀ fún wa.
Àrífá.
Ẹ sọ bí tíṣẹ̀ṣe gbá gbé gbogbo kíní ìkà fún wa, kò sí mọ́. Ló jẹ́ kí Ọlọ́run máa sọ fún wa nínú Alukur'an, nínú Suratul An'am, súrà tọ́lọ́run tó ti kọ̀ndẹ́mù ṣẹ̀ṣe, gbogbo ṣẹ̀ṣe Mọ́kà, ibi tí súrà tí Alukur'an ti kọ̀ndẹ́mù ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ní Suratul An'am. Ọlọ́run ní awa man kana maitan fa ahyaynahu waja'alna lahu nuran yamshi bihi fi nnasi kaman mathaluhu fi dhulumati laysa bikharijin minha kadhalika zuyyina lil kafirina ma kanu ya'malun.
أومن كان ميتا فأحييناه وجعلنا له نورا يمشي به في الناس، وجعلنا له نورا يمشي به في الناس كمن مثله في الظلمات ليس بخارج منها.
Kadhalika zuyyina
للكافرين ما كانوا يعملون.
Iṣẹ́ fẹ́ fi wéra wọn ní mùsùlùmí àti oníṣẹ̀ṣe ò dọ́gba.
أومن كان ميتا
Wọ́n wúlò jura wọn lọ, wọ́n ní láárí jura wọn lọ, wọ́n gbọ́n jura wọn lọ. Ọlọ́gbọ́n ní í ṣe Ìsìláàmù, òmùgọ̀ ní í ṣe ìṣẹ̀ṣe. Àwọn máa ń ká nà mẹ́ta ń torí wípé ẹgbẹ́ sẹ́gbẹ́ ara wọn, àlùmẹ́ìtù, ẹni tó ti kú, òkú, fàáyé iná wù tá a wá gbé dìde tó ti dá láàyè, tí ẹ fẹ́ fa láàyè wókù tí ń rìn nínú òkùnkùn. Àyàlná
له نورا يمشي به في الناس.
Àwa fún lẹ́yìn tá a ti gbé dìde tán tó ti dá láàyè, ẹni ojú ẹ̀ ti là. Ẹni tó lajú ní í ṣe Islam.
Akramakumullah.
Aró oko tó lu kó tọ́gọ̀ ní í ṣe ṣẹ̀ṣẹ̀. Ja'alna lahu nuran, a fún ní ìmọ́lẹ̀. Ṣé dúdú ń ta kà látẹ̀kàn yìí ẹ̀ ti rí ní ìmọ́lẹ̀ tí ń yọni nínú òkùnkùn? Bó ló ṣayé rẹ, bó ló sọ̀run rẹ, bó ló ṣe connect mọ́ba tó dá ọ. Ànábì òfijọ́ kan dájú ara dájú wa kọ́ rẹ̀ níbi kó wá ní ìrun tá a ní ẹ kí ì mọ́ kí fún mi.
Èmi ni ẹ kí fún.
Bá ṣe máa bọ Ṣàngó, bá ṣe máa bọ Ọya, tẹ́ pé wọ́n ló ìránṣẹ́ Olódùmarè.
Wọ́n di
Ànábì Muhammad sallallahu alaihi wasallam, ìgbàgbọ́ wa ní pé ìránṣẹ́ Ọlọ́run ni.
Kọ̀ wá ní gbogbo ìjọsìn yẹ ṣé fèmí ìránṣẹ́. Kò tó bẹ́ẹ̀ kó sọ bẹ́ẹ̀. Tó bá sọ bẹ́ẹ̀, ìjìyà tó lágbára jù ọ́ wà fún látọ̀dọ̀ Ọlọ́run. Kò tọ́ fún ẹ̀dá kan láti sọ fún ẹ̀dá kan pé èmi ni kọ́ ọmọ ọ̀dọ̀ mi ní túrù mi ni kò mọ̀ fi sin lọ, èmi ni kò mọ̀ kọjú sí, èmi ọmọ bọ́ kọjú sọ́lọ́run. Kò tó bẹ́ẹ̀. Kò láṣẹ ipe dì bẹ́ẹ̀ kó sì dì bẹ́ẹ̀, kò láṣẹ ní lọ́wọ́. Olúwa sọ fún ni pé laysa laka minal amri shay. Àṣẹ ike bí kíní ìṣe gbọdọ̀ rí ni kó ń fa ẹ̀kún nù dì bẹ́ẹ̀ kó sì dì bẹ́ẹ̀, kò sí lọ́wọ́ àwa ànábì.
Sallallahu alayhi wa sallam.
Ọwọ́ Ọlọ́run nìkan ló wà. Tó fi mọ́ àwọn òjíṣẹ́ Ọlọ́run, a lè sìn wọ́n, a lè sìn Ìsá, a lè sìn gbogbo òjíṣẹ́. Wọ́n dé láti wá dìlíva wa fọlọ́run ni.
Waja'alna lahu nuran bihi yamshi bihi fi nnas.
A fún onímọ̀lẹ̀ ẹni tí a yọ kúrò nínú ìjókòó asọ́dàláyè, a wá fún onímọ̀lẹ̀ tí ó máa fi ṣayé, yamshi bihi fi nnasi, ìmọ̀lẹ̀ tí ó fi kówó jọ, ìmọ̀lẹ̀ tí ó fi ná, ìmọ́lẹ̀ tí ó fi fẹ́yàwó, ìmọ́lẹ̀ tí ó fi bímọ, ìmọ́lẹ̀ tí ó fi tọ́ wọn. Kódà bó fẹ́ kọ̀ wọ́n kalẹ̀, ọ̀nà ìmọ́lẹ̀ ni ó tún gbé gbà.
Kaman masaluhu fi dhulumati laysa bi kharijin minha.
Ṣé ẹ fẹ́ firú ẹni bẹ́ẹ̀ wé ẹni tó ẹ́ pé masaluhu fi dhulumati, ẹni tí ń bẹ nínú òkùnkùn? À ń ṣàdúrà fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ kù nídìí ìṣẹ̀ṣe, kọ́lọ́ ń bá wa yọ yín kúrò.
Àmín.
Àánú ni, kì í ṣe pé à ń bú yín. Àánú ni Ìsìláàmù jẹ́. Ẹni bá ti rí mọ́lẹ̀ yẹn tó ti tẹ́sítì ẹ̀ ní ọmọ ẹ pé ha tẹ́lẹ̀ ní tí ń bẹ ní òkùnkùn lè mọ́ ní òkùnkùn pé òkùnkùn lòún wà. Tí ẹ bá ṣọ̀sán ni sẹ́nìkan mọ̀ pé òru òru lòru ń jẹ́.
Òru lòru ń jẹ́.
Àní mòru lóru tí ẹ bá ṣọ̀sán.
Ọ̀sán ló jẹ́ àmà.
Ìmọ́lẹ̀ ọ̀sán ló já mọ̀ pé àṣẹ ní òkùnkùn la wà lóru.
Ṣé kinní kan ń gbà tó ń jòrú.
Ìsìláàmù la rí tá a fi mọ̀ pé ní òkùnkùn la wà tẹ́lẹ̀.
Hayyakumullah.
Ẹ̀yin ò tí ì rí ni, àdúrà kẹ́ẹ̀rí náà là ń ṣe fún yín. Àánú bẹ́ẹ̀ ṣe rí kẹ́ tó lọ bọ́lọ́hún náà ní í ṣe wá. Ẹ̀yìn ká ètò ń jàgídíjàgan, à ń fi tẹ́ ẹ̀rí hàn yín ni pé túwò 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 túwò. Kìí ṣẹ̀sìn idán, kìí ṣẹ̀sìn mírẹ́kù. Níbi tẹ́ ti gẹ́ẹ̀tì wa rọ́ǹgì ni ẹ̀yin oníṣẹ̀ṣe. Ẹ máa pé kí là ń wá lọ sínú Islam. Ẹ̀yin ṣe bóyá ọmọ là máa wá lọ bẹ̀ pé ká lè rọ́mọ bí, ká lè ráyè ṣe ayé kọ́.
A lè lówó lọ́wọ́.
Ẹ̀yàn lè máa ṣe Islam kọ́ mọ́ lówó lẹ́fì máa fi Islam gbẹ́ni tí ń bá ń ṣe tí ò lówó lọ́wọ́ pé kó ṣe kò gbé ọ́. Ntọ́ wá dé díẹ̀ kọ́ yẹn. Mùsùlùmí tí ó bá dẹ́sìn mọ̀ tóun náà fi rọ́wọ́ lẹ́ẹ̀mọ́ sórí eléyìí fún ní ọmọ tàlétí ẹ̀.
Hayyakumullah.
Torí promise ẹ̀sìn kọ́ yẹn, ẹ̀sìn ò promise wa ní ó bímọ, wá kírun ó bímọ, wá kírun ó lówó lọ́wọ́, kò sí yẹn nu promise Ọlọ́run.
Ní gbogbo yìí.
Láì fi idán pèpè sínú ẹ̀sìn, àì fi mírèkù. Èyí ìgbà táwọn kèfèrí fi wá bá nàbì sallallahu alaihi wasallam pé àní ọba wa dán nǹkan báyìí wò, àwọn dán léríṣiríṣi àtàwọn ìyanu, ṣe ìyanu báyìí, ṣe ìyanu báyìí. Tọ́lọ́run wọn ní alágbára ká ṣe àmọ́ àní ṣe. Wọ́n béèrè lọ́wọ́ Musa kó ṣe jù bẹ́ẹ̀ lọ, a ṣe fún wọn jù bẹ́ẹ̀ lọ nígbà náà. Èyí ṣe tí wọ́n tún padà nígbàgbọ́. Torí àwọn tó bá rí ìyanu sójú nìkan ni ìyanu ọ̀dẹ́rùbà ni wọ́n láwọn gbàgbọ́. Ìgbàgbọ́ yẹn náà sì ní ìgbàgbọ́ mùnáfíkì ní ìyanu ló gbé wọn wọnú ẹ̀sìn. Níjọ́ tán bá tún bá ìyanu tó jù lọ pàdé, wọ́n tún rí bọ́ sínú ẹ̀sìn míì.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní bímọ lọ́la, mo sì ìyàwó mi sì lóyún. Àfáàní sọ bẹ́ẹ̀, ó sì rí bí agbára ń bẹ ní Ìsìlámù lójú ọgbà Ìsìlámù. Níjọ́ tó bá bá rú bẹ́ẹ̀ pàdé lọ́dọ̀ olóòṣà, yóò tún bọ́ sínú Láì fi gbogbo nǹkan bá ní pèpè.
òòṣà.
Kí ni Ìsìlámù gbé wá ní kọ́ńtẹ́ǹtì ẹ̀ tó tún ayé wa ṣe lápìrìsẹ́ǹtì fún yín pé ń rèé, ja'alna lahu nuran, àti fún un nímọ́lẹ̀.
Yamshi bihi fi nnasi.
Ìmọ́lẹ̀ tí ó máa fi ṣayé rẹ̀.
Kama masaluhu fi dhulumati laysa bi kharijin minha.
Bó o lẹ́yìn fẹ́ fi irú ẹni bẹ́ẹ̀ wẹ́ni tí ń gbénú òkùnkùn tí ò jáde bọ̀rọ̀. Kadhalika
كذلك زين للكافرين ما كانوا يعملون.
Ọlọ́run ní àwa la ṣe ń táwọn kèfèrí ń ṣe lẹ́ṣọ̀ọ́ fún wọn, jọ wọ́n lójú. Bá a ti ṣe sọ yìí náà ńlá ká yóò rí pé ọ̀rọ̀ lásọ yìí. Ọ̀rọ̀ ń bẹnú ọ̀rọ̀ tí wọ́n sọ yìí. Òtítọ́ ni. Kí ni ìṣẹ̀ṣe ṣe mójútáyé wa? Ọ̀nà gbàwo ni ìṣẹ̀ṣe ń gbà tún ayé wa ṣe? Kí làwọn ẹ̀kọ́ tí ìṣẹ̀ṣe dá wa? Ẹgbẹ́ ìyẹ̀wò kẹgbẹ́ ti Ìsìláàmù yẹ̀wò ńlá káì ní ronú débẹ̀ o. Ẹni tá a bá ti di ọkàn rẹ̀ pa, èébú ní òbú, èpè ní ọ̀sẹ̀ nípa àlóhùn ọ̀sáfẹ́ fìlànà bàbá tòun kalẹ̀. Òfin ilẹ̀ nígbà tó fẹ́ lo fóònù, òfin ilẹ̀ nígbà tó fẹ́ ra mọ́tò, òfin ilẹ̀ ẹ̀hẹ́n gbogbo ọmọ láńkẹ́ àti gbogbo tó ń gùn láyé ìjọ wọn ògùn mọ́ o. Oníbáyé bá ṣe ń yí ni ká máa bá wọn yí. Nígbà tó wá kan ẹ̀sìn tí ó yóò ṣe ọ́ láǹfààní láyé rẹ̀ àtọ̀run rẹ̀, wá ní tàwọn bàbá rẹ̀ lọ fẹ́ tako. Ọlọ́run ṣàfọ̀nà mọ́ wa.
Àmín.
Ọlọ́run fi òdodo hàn wá lódodo.
Àmín.
Tá a bá rí tán jẹ́ á lè tẹ̀lé.
Àmín.
Ọlọ́run já dá anù mọ́ pé anù rèé.
Àmín.
Tá a bá rí jẹ́ á lè jìnnà sí.
Àmín.